Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 8 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Tayọ nínú àdúrà. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 18. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Éfésù orí 6 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 32, a ó kà á láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 30. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì ń bá a jìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. Nígbà tí ó sì rí i pé òun kò lè dá, ó fọwọ́ kàn án ní ihò egungun itan rẹ̀. Ihò egungun itan Jákọ́bù sì yẹ̀ ní oríkèé bí ó ti ń bá a jìjàkadì. Ó sì wí pé, jẹ́ kí èmi kí ó lọ, nítorí tí ojúmọ́ mọ́ tán. Òun sì wí pé, èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi. Ó sì bí pé, orúkọ rẹ? Òun sì dá a lóhùn pé, Jákọ́bù. Ó sì wí pé, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Jákọ́bù sì bí, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, sọ orúkọ rẹ fún mi. Òun sì wí pé, èéṣe tí ìwọ fi ń béèrè orúkọ mi? Ó sì súre fún un níbẹ̀. Ẹsẹ̀ 30 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Jákọ́bù sì sọ orúkọ bẹ̀ náà ní Pẹ́niẹ́lì. Ó ní, nítorí tí mo rí Ọlọ́run ní ojúkojú, ó sì dá ẹ̀mí mi sí. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìgbà kan ní ọdún 1975, bàbá mi nínú Olúwa, Pa Josiah Akíndayọ̀mí, wá gbé pẹ̀lú mi nílé kékeré mi ní Iléṣà, ìlú kan ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé ilé alámọ̀ ni tí a kàn ti fi sìmẹ́ǹtì rẹ́, inú mi dùn gan-an pé mo ní àǹfààní láti gba àlejò bàbá mi nínú Olúwa. Nígbà tí ó di alẹ́, a gbàdúrà papọ̀, mo sì ń múra láti sùn. Bí mo ṣe ń lọ sí yàrá mi, mo rí i pé wọ́n ti tún wà lórí orúnkún wọn tí wọ́n ń gbàdúrà, àti nígbà tí mo jí láti tọ̀ lóru àti ní bí aago 5 ìdájí bákan náà. Ó yà mí lẹ́nu, mo sì béèrè bóyá ìṣòro kankan wà. Wọ́n sì sọ fún mi pé ó máa yé mi láìpẹ́. Láti ìgbà náà, mo ti ń tẹ̀lé ipasẹ̀ wọn, mo sì ti lóye ní tòótọ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ máa gbàdúrà láì sinmi. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 17. Olùfẹ́, Ọlọ́run ti pe gbogbo àwọn ọmọ rẹ̀ sí ìgbésí ayé àdúrà. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ ni kò tíì rí ìdí tó fi yẹ kí wọ́n gbàdúrà tí gbogbo nǹkan bá ń lọ dáradára fún wọn. Wọ́n rò pé kò sí ohun tó ń ṣẹlẹ̀ tó fi yẹ kí wọ́n gbàdúrà. Ṣùgbọ́n bí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ìwọ gbọ́dọ̀ máa gbàdúrà láì sinmi. Láì náání bí o ti gbàdúrà tó nísinsìnyí, o tún lè gòkè sí i níbi àdúrà. Má ṣe jẹ́ kí ipò ìgbésí ayé àdúrà rẹ lọ́wọ́wọ́. Bó ti wù kó Múnádóko tó, má rò pé o ti ṣe ohun gbogbo tí o lè ṣe. Tẹ̀síwájú láti lépa láti dára sí i kí o má bàa bẹ̀rẹ̀ sí túra sílẹ̀ tí wàá fi wá sọ ìfarajì rẹ nù. Nígbà tí mo di olùdarí àgbà gbogbogbò ní ìjọ Ẹni tí Ìràpadà Ọlọ́run, mo lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ mi mẹ́fà lọ sí Ìlọrin, ìlú kan ní àárín gbùngbùn àríwá Nàìjíríà, láti gbàdúrà fún wákàtí 36 láì sinmi. Lẹ́yìn àdúrà náà, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn wá. Inú wa dùn gan, a sì rò pé a ti ṣe ohun àgbàyanu. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó tẹ̀lé, mo gbọ́ nípa ọkùnrin kan tó gbàdúrà láì dákẹ́ fún 30 ọjọ́. Níbi Bíbélì kíkà ti òní, a rí Jákọ́bù tó jìjàkadì títí di àkókò tí ó fi gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run tí ó yí ìgbésí ayé rẹ̀ padà sí rere. Olùfẹ́, Ọlọ́run ń retí pé wàá dì í mú nínú àdúrà láì ṣàárẹ̀. Lúùkù orí 18 ẹsẹ̀ 1. Má ṣe sinmi tàbí fọ́nnu nípa àwọn ohun tí o ti ṣe nínú àdúrà. Dípò bẹ́ẹ̀, máa wá ọ̀nà láti wá ọ̀nà láti tayọ rẹ̀. Kí Ọlọ́run tẹ̀síwájú láti máa ró ọ lágbára kí o lè dúró dè é bí ó ṣe yẹ kí o ṣe nígbà gbogbo ní gbogbo àkókò ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run fẹ́ kí o máa gòkè sí ní ibi àdúrà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 27 títí dé orí 29. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń tẹ̀síwájú lọ́nà gíga náà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.